Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o, ó tún ti zẹ̀ o. Èhè, kọ́lọ́run kó máa ṣàánú wa, kọ́lọ́run kó dáríjìn wá. Ọ̀rọ̀ mi lórí Alhaji Oríyọmí Hamzat. Hey! Alhaji Oríyọmí Hamzat, èmi kí yín o. Ha. Àmọ́ ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat, tí enemy yín bá jẹ́ two tẹ́lẹ̀, ẹ ti mọ̀ pé wọ́n ti di seven báyìí o. Ọlọ́run á máa ṣọ́ yín pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe lórí òtítọ́. Hey, Alhaji Oríyọmí Hamzat, lórí ọ̀rọ̀ Timothy, bàbá Adédoyin, ká má parọ́, ká má jalè o. Nígbà tí mo gbọ́ tán dá ẹjọ́ ikú fún bàbá yìí, àánú abiyamọ ṣe mí o. Ní tèmi lèmi ń sọ, mi mọ́ tiẹ̀ o. Hey, mo wá wò ó pé ọjọ́ kan tó lé, ọjọ́ kan tó lóhùn. Ṣe rí bàbá Adédoyin, wọ́n ti rò pé àwọn afagbára ṣe, àwọn á fi mímọ̀ ènìyàn ṣe é, àmọ́ ó wá bọ́ torí pé ẹlẹ́dàá Timothy náà sùn lọ́rùn. Ṣe rí pé ó bọ́ báyìí? Ṣe rí gbogbo nínú gbogbo ẹni tó yẹ pé wọ́n tún wá ṣekùnfà, tó tún kó bá ara wọn ní àwọn méjì tó kù tó tún náà jọ máa yẹgi fún. Hey! Wọ́n ní kò dá kéèyàn ṣàánú ìkà, kí ìkà náà fi igi gún ara ẹ̀, kó fi píìnì kó fi gún ara ẹ̀, kó wo bó ṣe rí. Àmọ́ bóyá eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín pátápátá tó jẹ́ pé ẹ ṣì ń ṣèwà àbàjẹ́, tẹ́ ẹ jẹ́ olówó, tẹ́ ẹ jẹ́ ọlọ́rọ̀, tó jẹ́ pé ìpínlẹ̀ owó yín ò mọ́, tó jẹ́ pé ìpínlẹ̀ owó yín, ọrọ̀ yín, èérí ni kúkú fún èérí ní ọjọ́ kan, ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan tí pálábá yín ẹ̀yin náà á ṣégi, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń ṣe tipẹ́. Àmọ́ hey, Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run á máa fún yín ṣe o. Orí yín ò ní gbàbọ̀dé, orí yín ò ní burú o. Hey! Ẹ múra o, enemy yín ti di nine báyìí, ó ti kó seven, ó ti di nine. Ẹ wò ó, Ọlọ́run á máa bá yín ṣe o, Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o. Kò easy o. Ah, iṣẹ́ yẹn ò easy o. Àmọ́ Ọlọ́run á dúró tì yín o. Ìgbà tèmi náà rí i, mo ní, ah, ṣé kò wá tán? Ara mi gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tí mò ń wo bàbá yẹn gan-an, bí bàbá yẹn ṣe ń dorí kodò. Ah, wọ́n ní kò dá kéèyàn káàánú ènìyàn bẹ́ẹ̀ yẹn, àmọ́ mo káàánú o. Ah, Ọlọ́run á foríjì gbogbo wa. A kàn ní kú sípò ìkà. Ẹ̀yin gbogbo fans ẹ̀yin Alhaji Oríyọmí Hamzat, ẹ máa fi àdúrà ran Alhaji Oríyọmí Hamzat lọ́wọ́ dáadáa. Torí pé wọ́n ń ṣe dáadáa fún àwọn èèyàn nínú ìlú, àwọn èèyàn tí wọ́n ti tú sílẹ̀ nínú ìgbèkùn, àwọn èèyàn tí wọ́n ti ràn lọ́wọ́. Ṣé mọ̀ pé àwọn olódodo nínú ayé yìí, Ọlọ́run jẹ́ kó máa pẹ́ fún wa ni o. Ọlọ́run á dúró tì wọ́n àti ilé iṣẹ́ wọn o. Èmi ò rí jù báyẹn lọ o. Ire o. Ó dàbọ̀.